Ṣé ẹ ti rí nǹkan tá à ń sọ? Ẹ́ ṣé ẹ ti rí nǹkan tá à ń sọ? Ìdí rèé tá a ṣe ń pariwo. Ṣé ẹ ti rí nǹkan tá à ń sọ? Ẹ̀yin olólùfẹ́ mi, ṣé ẹ ti get nǹkan tí mò ń sọ báyìí sìn? Fídíò kan ni mo wò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí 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 báyìí. Mo ti rí l'Ékòó tó ti ń gbẹ̀mí àwọn èèyàn. Mo ti rí l'Ékòó tó ti ń gbẹ̀mí àwọn èèyàn. Ṣé ẹ ti rí ariwo nǹkan tá à ń pa? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ ti rí ariwo nǹkan tá à ń pa? Wọ́n pa títí wọ́n tún pa ọlọ́pàá. Nínú fídíò yẹn, ọlọ́pàá tí mo rí tó kú more than five. Mo róbìnrin tó kú, ọkùnrin náà tún. Ṣé ti rí? So mo á ń gbọ́ tó ń sọ wípé àwọn unknown gunmen, àwọn unknown gunmen. Ṣé ti mọ ibi tíṣẹ́ yẹn ti wá? A dẹ̀ ń pariwo, ẹ má jẹ́ kí protest kó ṣẹlẹ̀ l'Ékòó, ẹ má jẹ́ kí protest ṣẹlẹ̀ l'Ékòó. Tí protest bá tiẹ̀ máa wáyé, ẹ jẹ́ kó lọ wáyé l'Àbújá. Ibẹ̀ la mọ̀ tí capital wà. Wọ́n ń target Èkó, wọ́n ń target Èkó. Àwọn ọmọ Yíbò yẹn, wọ́n ń target Èkó. Ẹ má jẹ́ kí protest ṣẹlẹ̀ l'Ékòó. Now, ṣe ti rí nsìn? Ẹni tó kàn ló mọ̀ o, ẹni tó kàn ló mọ̀ o. Bí EndSARS bó ṣe bẹ̀rẹ̀ náà leléyìí o, bó ṣe bẹ̀rẹ̀ náà leléyìí o. Àwọn ọlọ́pàá tó kú yẹn sìn, ṣe bí ọmọ èèyàn kan ni wọ́n, ìyá kan ló bí àwọn yẹn. Àwọn èèyàn tó tún kú tán kì í ṣe ọlọ́pàá, ṣe bí ọmọ èèyàn kan ni wọ́n, ìyá kan ló bí wọn. Bóyá àwọn ẹni lẹ́ni, bóyá ọkàn lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ wọn ni o, wọn ò bá wọn ṣe protest, wọn ò bá wọn ṣe kankan o. Òun náà ti dẹ́mi wọn légbodò yìí sìn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Àwọn people ìfẹ́ ba Èkó jẹ́. Èmi ò mọ target wọn l'Ékòó. I don't know why. Mi ò mọ target wọn l'Ékòó. I'm saying it, mi ò mọ target wọn ní Èkó. Wọ́n sàn target Èkó ṣá. Ẹ̀yin indigene of Lagos, hey, Governor Sanwó-Olú, ṣé ẹ ti rí nǹkan tó ń ṣẹlẹ̀? Nǹkan tí mo ṣe pariwo nínú fídíò tí mo ṣe sẹ́yìn nìyẹn pé ẹ má jẹ́ kán ba Èkó jẹ́, ẹ má jẹ́ kán ba Èkó jẹ́. Tó mọ̀ pé tí protest yìí bá máa ṣẹlẹ̀ l'Ékòó, èṣ nǹkan á bàjẹ́. Ẹ má jẹ́ kán ba Èkó jẹ́. Àwọn people yìí, wọn ò kọ́ kídìí bàjẹ́. Tídìí bá bàjẹ́, tó nídìí ló máa dà. Ẹ jọ, ṣé ẹ ti rí nǹkan tí mò ń pariwo ń sìn? Ẹ ti rí ìyí tá a sì rí nìyẹn o. Àtúntí ìmọ̀ èyí tó tún ṣe máa ṣẹlẹ̀ o tí wọn ò bá stop protest yìí. Yes, lóòótọ́, ara ni àwọn aráàlú, ìyà ń jẹ wọ́n, ebi ń pa wọ́n, but kò wá ń ṣe ká máa wá para wa òun ni solution. Kò ń ṣe ká máa para wa ní solution. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, kò ń ṣe ká máa para wa ní solution. Ṣé tá a bá ń para wa yẹn gangan gangan, ṣé òun wá ní solution fún ìyà tó ń jẹ wá ní Naija? Òun kọ́ ní ìyà tó ń jẹ wá. Ó yẹ ká ké pe àwọn olórí wa ní. Tá a bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n, bóyá tá a bá ń sunkún sí wọn lọ́rùn títí títí, bóyá wọ́n á wò wá ṣe láàánú. Ká para wa òun kọ́ ni solution. I'm still saying it. Ariwo nǹkan tí mo dẹ̀ ń pa náà dẹ̀ lélẹ́yìí. Ariwo nǹkan tí mo ń pa gangan gangan gangan, òun náà ló ti wá ń ṣẹlẹ̀ yìí. Ṣe ti ríṣẹ́? Irú àwọn tó ti lọ yẹn sìn yìí, èèyàn àwọn kan ni wọ́n, ẹbí àwọn kan ni wọ́n. In fact, nínú ẹbí mi nu wọn ò tí mọ̀ pé èèyàn òun ti lọ bẹ́ẹ̀ yẹn sìn lórí pé à ń ṣe protest. Mo tún wo another video again. Bọ̀bọ́ yẹn, ọmọ Yíbò ni. Kẹ́ ẹ bá lè mọ reason nǹkan tí mò ń sọ, kẹ́ ẹ bá lè mọ ìdí ariwo tí mò ń pa pé àwọn ọmọ Yíbò yìí, wọ́n ti gang up láti, especially Èkó, láti destroy Èkó. Ọlọ́run ló mọ nǹkan tí statement yẹn mí ni o. Ọmọ Yíbò yẹn ń sọ, mo dẹ̀ mọ̀ pé lórí social media náà ló wà. Many people náà, wọ́n á ti rí statement yẹn, wọ́n á ti gbọ́. Ọmọ Yíbò yẹn ń sọ pé all the Igbo in Lagos, don't forget what Nnamdi Kanu said. Don't forget what Nnamdi Kanu said. Ọlọ́run ló mọ nǹkan tí Nnamdi Kanu sọ o. Ọlọ́run ló mọ nǹkan tí Nnamdi Kanu tó sọ fún wọn o, tó ní kó má gbàgbé. Ṣé ẹ ti gbọ́ statement yẹn? Don't forget what Ojukwu said. Àwọn méjì tó mention nìyẹn o.
Don't forget what Ojukwu said. Kí ló Ojukwu sọ? Àmọ́ kí ni Nnamdi Kanu sọ? Àmọ́ ó dẹ̀ pass message yẹn sí gbogbo àwọn ọmọ Yíbò tó wà l'Ékòó. Ṣé ẹ ti get nǹkan tí mò ń pariwo fún báyìí? Ṣé ẹ ti get nǹkan tí mò ń sọ báyìí? Because it's only God know what Ojukwu said. It's only God know what Nnamdi Kanu said to them. Bóyá operation bóyá message tí Nnamdi Kanu sọ, tí Ojukwu sọ, bóyá òun ni wọ́n fẹ́ accomplish, who know? It's only God know. So àwọn ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká fojú commonize anybody. Ẹ má jẹ́ ká fojú commonize anybody, especially l'Ékòó. Ẹ má jẹ́ ká fojú commonize anybody. They can do and undo. They can do and undo. Tí wọ́n bá ba Èkó jẹ́ tán, wọ́n á gba ìlú wọn lọ. Inú mi dẹ̀ tún wá dùn, recent fídíò tí mo tún wò sí kí n tó bọ́ sórí social media sí, mo ti rí i pé àwọn ọmọ Èkó, wọ́n ti ń ṣe rally, wọ́n ti náà wọn ò fẹ́ protest l'Ékòó. I'm very happy about that. Inú mi dùn sí statement yẹn tí mò ń gbọ́ lẹ́nu wọn pé àwọn ò fẹ́ rally l'Ékòó, àwọn ò fẹ́ protest l'Ékòó. Mo ti rí táwọn ọmọ Èkó ti ń sọ bẹ́ẹ̀ yà. Tí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀ délẹ̀ kán defend Èkó, because àwọn ọmọ Yíbò yẹn, ó ti ní nǹkan tó ti rí l'Ékòó tó fẹ́ destroy. Determination wọn ní Èkó wáyé tó ń ṣe gba Àbújá lọ níbi tó ti máa fi bọ́ǹbù destroy orí wọn. So Èkó yẹn náà fẹ́ gbà wọlé, wọ́n fẹ́ make sure pé àwọn bà Èkó jẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí fún àǹfààní gbogbo wa náà ní. Ẹ jọ̀ọ́, gbogbo wọn tó bá come across fídíò yìí, jọ̀ọ́ bá mi share ẹ̀. Jọ̀ọ́, nítorí tọlọ́run, bá mi share ẹ̀, kó dẹ̀ bá mi comment tí nǹkan tí mò ń sọ yóò bá wà òkè. Let me.